Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ẹlú ìrẹta Ọlọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi wo nìfọ́ ètò ìbò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ pé ẹ bá mi pé Mọ̀rúfù Ọ̀wálẹ̀ l'Amẹ́ríkà, ọ̀wálà wàlà bọ́pọlọmọlẹ̀, ẹ bá ń pè kó jókòó. Ààrẹ Òkútàn tilẹ̀ Ìbàdàn, Ààrẹ Òkútàn ilẹ̀ Ìbàdàn, Ààrẹ Lájí Àbáàsì, ẹ pa àwọn náà jókòó. Níbi ojúlàdé yìí, gbogbo tẹ́ fi tàn dálẹ̀, gbogbo tẹ̀tẹ̀ ń pa fáláàfin, ó ti wá dọ̀nà báyìí. Àbùkù ti wá délẹ̀, àbùkù ti wá di tọrọ fọ́nkálé. Bí ṣe pé nù, àbùkù ti di tọrọ fọ́nkálé. Torí mo sọ pé gbogbo ìtàn yìí kò wúlò fún wa, kò wúlò fún wa, kò wúlò fún wa. Aláàfin ti lọ, ó ti wá lọ kọ́ àbùkù wa bá wa báyìí nísìnyí báyìí. Àbùkù òjò wa kan gbogbo wa, yóò wá di tọrọ fọ́nkálé. Sẹ́yìn pé nígbà tẹ́ ń pàtàn wèrè, tẹ́ ń pàtàn òfò, tá à ń sọ pé gbogbo ìtàn yìí ò nítumọ̀, kírẹ́tà lè fìfẹ́ bára wa lò, tó láwọn ìtàn yìí ò wúlò mọ́. Ìtàn yẹn, ilẹ̀ Aláàfin ó dé Jẹ́bà, ilẹ̀ Aláàfin ó dé Gbàǹdù. Ok, pápápá kí n mọ̀ pẹ̀lú lórí ẹ̀, ká lọ kùnkùn dùn bíi tí ọ̀rìn ó ti ń ṣẹlẹ̀ gangan. Lẹ́tà jáde láti ọ̀dọ̀ àwọn Ìlọrin Emirate Youth Development Association. Ìlọrin Emirate Youth Development Association, ara ọ̀dọ̀ ọmọ ní lẹ́tà ti jáde wípé àbẹ̀wò tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣe sí ọba Ṣàó, ọba Jẹ́bà, wípé àbẹ̀wò bóun ni Aláàfin ó ṣe wá ṣàbẹ̀wò sí wọn tí ẹ ní jẹ́ kí Emir Ìlọrin ó mọ̀, wípé lábẹ́ bó ti yẹ kó rí, ó yẹ kí Emir Ìlọrin ó mọ̀ kẹ́ ẹ tó wá ṣe àbòsí sí wọn, torí pé local government ibẹ̀ yẹn o, abẹ́ Sàbẹ́ local government ní Kwara State ní Jẹ́bà àti Ṣàó náà fọ́ sí, tó sì jẹ́ pé ní gbogbo Ìlọrin o, ní gbogbo Kwara State o, Emir Ìlọrin ó ní olórí traditional ruler wọn pátápátá. Sẹ́yìn dẹ́rọ̀ rẹ̀ màá play ọ̀pọ̀lọpọ̀ fídíò tí ìbá kọ̀rọ̀ mi. Emir Ìlọrin ní olórí traditional wọn ní ruler wọn ní Kwara State pátápátá, olórí ọba Ṣàó. Emir Ìlọrin olórí ọba Jẹ́bà. Wàhálà kan ti wá ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ láti 2001 nílùú ní Kwara State. Àtọba Jẹ́bà o, àtọba Ṣàó, wọ́n láwọn ò lè forí mọ́ nípa àwọn ò lè, àwọn Kwara State, àwọn emir àti Ìlọrin, wọ́n fẹ́ káwọn náà gba gèlè kí wọ́n gba láwàní kí wọ́n má jẹ́ ọba aládé mọ́. Àtìgbà yẹn 2001 yẹn làwọn sọ pé àwọn ò lè bá Kwara State ṣe. Ọ̀rọ̀ yẹn wọ́n ti fà wọ́n tipẹ́tipẹ́ o. Wọ́n láwọn sọ pé àwọn ò lè bá emir Ìlọrin ṣe torí wípé àwọn ò lè gbádélẹ̀ káwọn lọ́mọ dé láwàní. Láti 2001 ni wọ́n ti wá stop salary wọn. Láti mọ̀ pé emir Ìlọrin ló ní gómìnà lùlù, gómìnà Ìlọrin. Emir Ìlọrin ló ní gómìnà Kwara State. Tẹ́ bá fẹ́ mọ̀ níbi tí emir Ìlọrin bá ń lọ, tó bá ní wọ́n dìbò sí ní gbogbo citizen Kwara State ní wọ́n dìbò sí, gbogbo Ìlọrin gẹ́ pàápàá. So agbára tí emir Ìlọrin ní nínú ìjọba ló fà á tí wọn ò tán fi stop owó oṣù ọba Jẹ́bà àti ọba Ṣàó, tán fi stop owó oṣù wọn láti year 2001. Ọba Ṣàó, àwọn wọn lọ interview wọn, wọn interview ọba Jẹ́bà, wọn wá jẹ́ ká mọ̀ pé kí n tó ṣẹlẹ̀ yìí, ó lọ́wọ́ emir àánú, omi lọ́wọ́ emir lọ nínú, pé torí pé àwọn ti kọ̀, àwọn kọ̀ pé àwọn ò gba adé onígèlè, wípé adé tìbílẹ̀ tó jẹ́ ti Yorùbá làwọn ò mọ̀ dé, torí pé Yorùbá làwọn, àwọn èsè Fúlàní. Ìbí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó gùn ní o. Mo kàn fẹ́ tọ́bọ̀ kéékèèké kéékèèké tásìlì káwọ́ tán tóòtọ́. A lè pè mọ́ Fúlàní Ìlọrin fúnra wọn gẹ̀ẹ́sì Fúlàní. Fúlàní kan jagun gba wọ́n kàn wáyà gbà, wọ́n kàn wáyà bẹ̀ gbé ni. Ó dà kámọ̀dé nà pẹ̀lú mẹ́jọ kọ́ play fọ́nrán kan láti emir, láti palace emir Ìlọrin, tí ọmọ Ìlọrin tó ti sọ pé ilẹ̀ Ṣàó, ilẹ̀ Jẹ́bà.
Wípé àwọn bàbá àwọn Álímì, ó láwọn làwọn jagun gbà. Ẹni ọkọ̀ play fọ́nà yẹn náà kábẹ́ẹ̀ láti bẹ̀rù. Lẹ́tà tó wá jáde látọ̀dọ̀ àwọn Ìlọrin Youth Development tí wọn màá sì tún kálẹ́tẹ̀ yìí náà, màá kálẹ́tẹ̀ yìí náà, gbogbo ẹ̀ lájọ gbọ́. Ẹ jẹ́ ọkọ̀ play fún, ẹ jẹ́ ọkọ̀ bẹ̀rẹ̀ láti fi fọ́nà yìí. Mo rò pé àti ibẹ̀ ni lọ́rọ̀ ó ti dùn ún yanjú. Lẹ́tà tó jáde náà, mo sì ń bọ̀ wá kà o. Lẹ́tà tó jáde, mo sì ń bọ̀ wá kà, torí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ mo sọ̀rọ̀ yẹn ní fídíò tí mo ṣe last ní pé bí akábíyèsí Aláàfin ṣe lọ kí wọn, bó ṣe lọ kí wọn ní kí lorúkọ ẹ̀ ní Jẹ́bà kọ́ ni wàhálà. Bí yóò sọ̀rọ̀ tí kábíyèsí Aláàfin sọ ń bẹ̀, kò sí ẹni tí kò sẹ́ni kankan tí ò lè lọ kíra wọn. Kódà, ok, ṣebí kábíyèsí Aláàfin wọ́n ti lọ kí Emir Ìlọrin rí, kábíyèsí Aláàfin wọ́n ti lọ kí Emir Sokoto rí. Àwọn àtàná ti gbàyọ̀ǹda kún wọn tó lọ. So kété bí àtúndì pé wọn gbàyọ̀ǹda gángan làwọn Emir Ìlọrin bínú sí náà fi lọ kó youth jọ. Bí ó ṣe wí pé ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ẹjọ́ bá ń pílẹ̀ ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí mo wọ ìlú Jẹ́bà ni mo mọ̀ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà.
Tí wọ́n sọ wípé jẹ́ Ìlọrin ló Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló ní Ọ̀yọ́. Ọ̀nà bá di ọba, ẹni ọba lè lọ kíra wọn lé, àpọ́nlé ni fún ọba tó lọ kíyàn gan àtọba tó lọ kí, àpọ́nlé ni. Ṣùgbọ́n látàrí ọ̀rọ̀ tẹ́ wá sọ yẹn wípé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló ní Ọ̀yọ́, ó ti nítumọ̀ míì létí gbogbo àwọn ọmọ Ìlọrin pátá. Ó ti nítumọ̀ míì. Kí lẹ́yìn sì ń claim ni pé ìtàyìn claim ni pé ẹ̀yin lẹ́ nílẹ̀ dé Jẹ́bà, ẹ̀ Jẹ́bà ló ní yín níbi tójú làdé yìí tó ti wà glaring. Ó mọ fi sọ pé sẹ́ẹ̀rí Lájí Àbáàsì àti Mọ̀rúfù ọwà làkọ́ ọkọ̀ làbó ọpọlọ mọ́lẹ̀ yìí, ibi tí wọ́n ti Aláàfin dé. Ẹ mọ̀ sọ̀tàn 90s, ìtàn 1800, ìtàn kíní kan gbọ́n gidi tíjọba democracy ti dé, tí wọ́n ti pín ilẹ̀, wọ́n ti pín state now, wọ́n ti pín state. Kwara State ti wà, àwọn ọba Sàó, ọba Jẹ́bà, wọ́n ti wà lọ́dà Kwara State. Tẹ ok, ẹ̀yin wá ti lọ kàwé tán, bọ̀dá adájà bá ṣe pẹ̀sì lọ́fà láàfin pé ẹ̀yin lẹ́ni lẹ́dẹ́ lọ ni o, ẹ̀yin lẹ́ni dé Jẹ́bà o. Ẹ wá lọ gbọ́ tán bọ̀dá alájà Abbas, kábíyèsí Aláàfin, àwọn amóyè lọ́nà Jẹ́bà, àwọn náà tún wá débẹ̀, wọ́n á sọ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà lórí Ọ̀yọ́. Láti bo síbo? Ṣèjọba ò ti pín state ni? Emir Ìlọrin ní traditional ruler Kwara State. Ẹ sì wá sọ pé ẹgbẹ́ látọ̀yọ́, ẹ lọ́wọ́ lọ fọ̀tàn pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà lórí Ọ̀yọ́ ní state orí state. Gbogbo ọ̀tàn yóò wúlò fún wa níta sọ̀rọ̀ gan nìyẹn. Ó yẹ kẹ́mi àlọ́ ayẹ́pẹ́mí Ìlọrin náà lè wá sí ààfin Ọ̀yọ́ nù kó yẹ pé Emir Ìlọrin, Ìlọrin ló ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní Ìlọrin, káwọn náà wá kí wọ́n máa fìlú tán balẹ̀. Islamic agenda ti wà lẹ́ already wípé Jẹ́bà o, Sàó, wọ́n fẹ́ gbé láwàní fún wọn tí wọn ò tí ì rí yẹn àṣìf. Ẹ̀yin wá dé ní ìsìn, ẹ wo ọ̀rọ̀ tí ẹ pọ̀ tí mo fẹ́ sọ, ẹ mọ̀ ti jẹ́ wọnú ọ̀rọ̀. Ẹ jẹ́ jọ fídíò yìí.
Ẹni ká lọ mọ̀ gbogbo ẹ̀jẹ̀ tí èmùlẹ̀ yẹ́yẹ́ ọba àlọ́ nìkan ló lè gbogbo ẹni ìdílé. Ìdí tí wọ́n fi nílẹ̀ rèé, ẹ̀gbọ́n kò lè débi ìgbà tó máa sọ̀rọ̀ pé ọba lórí rẹ̀ wọ́n bá ní kó mú wújà wá àti burhan, mú wújà wá, ẹ̀rí wújà lè rí rẹ̀ ọ wá sọ pé lọ́jọ́ bọ̀ lọ́jọ́ bá lọ lórí ilẹ̀ ni pé àfa àgbàdé wà á yí ni. Wọ́n ṣe jihad, wọ́n ṣe jihad ìtọ́ náà ni wọ́n ṣe nílẹ̀, wọ́n wá jagun gba ogun lè yí. Ogun ní lẹ́nu gbà, ogun ẹ̀sìn. Wọ́n jagun kẹ́sìn o kó fi dúró dáwọn àbá yìí lọ sí tó wà lò.
Ṣé ẹ gbọ́ tó sọ? Ó lé ọba Ìlọrin lórí gbogbo ilẹ̀ yìí tó fi dé Jẹ́bà. Ó ní tó fi jẹ́ pé ọba Ìlọrin lórí ilẹ̀ tó fi jẹ́ Jẹ́bà ni pé, tó fi jẹ́ pé mẹ́à lórí ilẹ̀ tó fi jẹ́ Jẹ́bà ni pé tó fi dé Sàó, ológun ni wọ́n jà tán fi gbà á. Ṣé ẹ yẹ yín yẹyẹ ọmọ Yorùbá tẹ wá lọ ní tẹ́mi ò mọ̀ síbi wèrè, wọ́n jà àwọn àbáyé lógun, wọ́n gbalẹ̀. So tó pé nígbà tó ti jagun tó ti gbalẹ̀ yẹn, ó wá ti túmọ̀ pé àwọn lónìí lọ ni. Ó ní bàbá àwọn Álímì ló jagun gbalẹ̀ yìí. Wọ́n wá jagun gbalẹ̀ wọ́n ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wá ń pè ẹ̀yin Yorùbá bẹ̀, wọ́n wá ń pè yín, wọ́n wá ń pè ara wọn ní bàbá yín.
Inú yín wá ń dùn. Ṣẹ́gbọ́n tó sọ, mi ò ní ìjẹ́jú bẹ́yẹn lọ. Ibi tọ́rọ̀ ti ń jáde wá ni mo fi sọ pé visit tí kábíyèsí Aláàfin ṣe síbẹ̀ yẹn, anybody lọ visit anybody, but agenda ambition wo ni kábíyèsí Aláàfin ṣe lọ ṣe visit yẹn? Ambition wo náà fi ṣe? Kò náà ẹ̀sìn kíkàwé l'Aláàfin lọ. Ọ̀rọ̀ táwọn sọ ní ìsìn báyìí, ọ̀rọ̀ tí àwọn Ìlọrin Youth Development tí wọ́n sọ, àtọ̀ táwọn Emir Ìlọrin tí wọ́n sọ báyìí, ọ̀rọ̀ yẹn gangan kọ́ ló ṣẹlẹ̀, torí táwọn sọ ni wípé àwọn làwọn nílẹ̀. Ọ̀rọ̀ yẹn gangan kọ́ ni la fẹ́ treat, bí ó ṣe pé ọ̀rọ̀ ogun ẹ̀sìn tó ti wà ń bẹ̀, ọ̀rọ̀ wípé àwọn ọba Sàó àtọba Jẹ́bà mo ò fẹ́ gba láwàní adìun láwàní, ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ ló ti wà ńlẹ̀. Kéèyàn lọ kíyàn, ẹ wá wí táwọn yìí mọ́ nísìn wípé bó ni ẹ sì wá kí ọba Sàó, ọba Jẹ́bà tẹ́ni dọ́dọ̀ Emir Ìlọrin. Sọ̀rọ̀ ṣé ọ̀yọ́, ṣé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò sọ̀rọ̀ nù ẹ̀. Ọ̀rọ̀ táwọn sọ yìí kò sọ̀rọ̀ nù ẹ̀. Anybody lọ kí anybody lẹ́yìn ìgbà tó bá wù, but ọ̀rọ̀ tá Aláàfin lọ sọ ń bẹ̀ yẹn, ó wá lù ó ń lù. Ẹ wá ń kó mẹ́wàá mẹ́wàá, ẹ ń kó mọ́kànlá mọ́kànlá. Bákan náà, ṣe fídíò tí mo máa play fídíò bàbá yẹn, torí bàbá yẹn bóyá àwọn tọ́ra àwọn supporters Ọ̀yọ́ ni. Mo dẹ̀ mọ̀, mo lè jẹ́ ó lè jẹ́ ọmọ Ọ̀yọ́ gan, tí bàbá yẹn sọ nínú fídíò ẹ̀ pé ẹ bóyá bí Aláàfin bọ́n ṣe lọ síbẹ̀ yẹn, wípé Aláàfin wípé ẹ tá bá lè wá ìrẹ́pọ̀ padà kò bá dáa. Ìrẹ́pọ̀ pẹ̀lú ta ni? Pẹ̀lú ẹni tẹ́jọ́ sí state tí state ti pín yín, tẹ̀sí mọ̀ pé emir kò lè gbà, kò emir go fọwọ́ sí i kí wọ́n dádé, wọ́n kàn ń yọ dédé ni. Emir sì lágbára. Ẹ kẹfẹ́ kọ́ bàbá Sàó àtọba Jẹ́bà ni. Tẹ́mi àbá sọ fún gómìnà Kwara State lónìí pé gómìnà Rasaki Ramoni, ẹ jẹ́ àmọ́sọ̀gbọ̀ àwọn méjèèjì, wọ́n yọ wọn gómìnà wọn, so wọ́n yọ wọn. Aláàfin òsì lẹ́sìn yẹn kan sí sẹ́jẹ́ state Aláàfin ni. Àwọn tẹ́ ń bá sọ fàáyì wọn lágbára federal, ẹ̀mí àlọ́ lágbára federal, ó tún lágbára state yẹ. So mọ àwọn tó ti ga tán bá Tinubu tán bá everybody ṣe ni. So ṣé lílọ Aláàfin gangan báyìí, sẹ́yìn òtún ti wá mọ lílọ Aláàfin bẹ́ẹ̀ ni wípé ó fẹ́ kó bá wọn? Lílọ Aláàfin bẹ̀yẹn sìn báyìí, ó bí ìgbà tó tún fẹ́ fi kó bá ọba Jẹ́bà àtọba Sàó ni, torí tẹ́ ẹ bá ṣe jù, state tiwọn ni wọ́n lè wọ́n bá yín tẹsẹ̀ bọ́, wọ́n lè bá yín tẹsẹ̀ bọ́ tí ẹ̀mí àlọ́yún tí ó dẹ̀ padà jẹ́ tí ó dẹ̀ padà ṣe, tí gómìnà fi yọ àwọn méjèèjì, torí gómìnà lè yọ àwọn méjèèjì. Tí gómìnà bá yọ wọn, ságbára Aláàfin ká láti dá wọn padà. Kì í ṣe kíkí ẹ máa bá mi ayọ̀ ọ̀rọ̀ nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ni kò láìka Aláàfin ni, hypocrite lọ́pọ̀lọpọ̀ yín. Kì í ṣe kíkí ló dá wà lálẹ́ bí yóò ṣe ọ̀rọ̀ tí Aláàfin sọ ń bẹ̀ yẹn pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló lọ́yọ̀ọ́. Kò kì í ṣe bóyá Aláàfin náà, bóyá kì í bóyá Aláàfin náà mọ̀tàn kankan. Àwọn bọ̀dá Mọ̀rúfù Ọ̀wàlà Ọ̀wàlà wáìlà bu ọpọlọ mọ́lẹ̀ àti ààrẹ òpìtàn. Ẹ wá sọ sẹ ìtàn century tó ti lọ tipẹ́tipẹ́, ẹ wá sọ century yìí. Aláàfin náà wá fẹ́ work towards that ìtàn, wọ́n máa lọ síbẹ̀, wọ́n máa lọ pé ẹ̀yìn àbọ̀ Ọ̀yọ́ la níyín, ẹ̀yin lẹni wá lẹ́jọ́ ní níbo o ní láti ààfin Ọ̀yọ́ lọ́yọ̀ state gan. Sálàáfin sọ lè wá fọwọ́ lálẹ́ Ìbàdàn gan lọ́yọ̀ state gan. Gbogbo àwọn Làǹlàtẹ̀, Igbó Ọ̀rà, Ìgbòho, Ìbàràpá, ẹ̀ tí ìrìṣẹ́ ṣe tán yanjú ń bẹ̀ yẹn, ẹ̀ tí àwọn yẹn kó mọ́ra gbogbo àwọn ọba bẹ́ẹ̀ yín. Ọba kí lorúkọ ẹ̀, Alágọ̀ Ọjà tó jẹ́ ọba tọ́sẹ̀ jẹ́ lọ́yọ̀ọ́, ẹ̀ tí wọn kó mọ́ra. Ẹ wá fòfẹ̀ rẹ wá lọ jẹ́bà. Báwọn àbáyọ̀ ṣe gba salary, ó mọ̀ tẹ̀ wọ́n lọ́rùn. Àwọn àbáyẹn wọn ò lè bá Emir Ìlọrin forí gbárí o. Táwọn fẹ́ bá Emir Ìlọrin forí gbárí lónìí, Emir Ìlọrin wọ́n lè jọ wọ́n dànù lọ́la. Ẹ wà gbà tí àbáyẹn ti wà ń bẹ̀, connection lọ rẹpẹtẹ ni. Kí n má mọ̀ kò lọ lóró, ẹ jẹ́ nǹkan díẹ̀ nu lẹ́tà táwọn Ìlọrin, àwọn Ìlọrin Emirates Youth Development Association, lẹ́tà tí wọ́n kọ, torí lẹ́tà yìí wọ́n kọ débi wípé wọ́n tún kọ lẹ́tà sí Ọ̀yọ́ State Government, Kwara State Government, wípé kó bá wọn kìlọ̀ fún Aláàfin Màá kàkà díẹ̀, ẹ mọ̀ kí mi mọ̀ wípé káyín kàkà díẹ̀ nu lẹ́tà wọn. Wọ́n kọ fún wọn pé ẹ tó àsìkò rí lẹ́tà yìí, kó lọ sí orí péjì wọn, kó lọ Facebook wọn, ó máa rí lẹ́tà yìí bẹ̀. Lẹ́tà yìí bí wọ́n ṣe draft ẹ̀gẹ́ síbẹ̀ nìyẹn, pé kó máa kìlọ̀ fún Ọ̀yọ́ State government àti pé wọ́n pe Ọ̀yọ́ State government àti Kwara State government, kó máa kìlọ̀ fún Aláàfin, gàlẹ́gàlẹ́ Aláàfin pọ̀ o, torí àwọn ò mọ wíwá tí Aláàfin wá síbẹ̀ yẹn. But ní tí mo mú jáde láàrin yẹn ni pé wíwá tí Aláàfin lọ bẹ̀ kọ́ ni kókó, bí èso ọ̀rọ̀ tálá tó tẹnu Aláàfin jáde. Àwọn ti fẹ́ sọ́dí ìjà ẹ̀sìn nìyẹn ń tẹ̀ ẹ́. Àwọn àbá táwọn ò fún ní salary láti ibi 2001 tí wọn táwọn àbá tí ò sí tà àti gba adé ìgèlè, tí wọn sì tà àti gba láwàní, tí wọn fìyà jẹ, ìwọ Aláàfin ló fẹ́ kọ̀yà fún wọn. Ẹ tí kọ̀yà, ẹ kọ tí kọ̀yà fọba sẹ́yìn, ẹ kọ̀yà fọba làlátẹ̀, ẹ kọ̀yà fún tòkè o, ẹ kọ̀yà fún ti Igbó Ọ̀rà, ẹ kọ̀yà, ẹ fi àmọ́ kọ̀yà fọba jẹ́bà. Irú ìtàn wo lẹ lọ kà yẹn níbi tí ojúlàdé yìí, níbi tó júlàdé yìí, kí ìwà sọ pé ẹ fẹ́ mọ lọ sí ọ̀nà jẹ́bà lọ́ọ̀lọ́ọ̀ lọ́mọ, ṣé ẹ fẹ́ lọ kílèmù? Torí ọmọ fi wọ́n sọ pé gbogbo tẹ̀tẹ̀ ń pa yóò lọ́pọ̀lọpọ̀ dání, ẹ̀ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú tẹ̀tẹ̀ ń pa ìkósọ́pọ̀lọ́ ń bẹ̀. Ajé òní rò kó sójúlé méjì. Ayé ìgbà kan ẹ pé Aláàfin agbára rẹ̀ ó dé kíríkà kíríkà, Aláàfin agbára rẹ̀ ó dé Ìbàdàn, Aláàfin agbára rẹ̀ ó dé Abẹ́òkúta, kódà ó wọ Kótónú. Àwọn ìtàn yẹn láyé ìgbà tí wọn ò tiẹ̀ ti pinlẹ̀ lẹ́yìn wá ń pa láyé ìgbà tó ti pinlẹ̀ nísìn tí wọ́n ti fọ́ kálukú gà pé Kwara State traditional ruler yín ẹ̀mí àlọ́rin ni. Ọ̀yọ́ State náà ilé bàbá Ládọjà, àwọn ni chairman lọ́balọ́ba lọ́yọ́ State, gbogbo òlù náà ti ní. So definitely tálàfin bá fẹ́ sọ ní nǹkan àbọ̀fẹ́ mú àbọ̀láàfin bá yẹn dọ́ rẹ̀ pọ̀ kó mọ̀jọ kọjá Ọ̀yọ́ State. Gbogbo ọ̀rọ̀ tọ́tẹ́ ẹlẹ́mọ̀ ìjà fún yìí ní tó ti dàrú tipẹ́tipẹ́tipẹ́ ni táwọn ọmọ Fúlàní ṣe ń pẹ́ àwọn Fúlàní ogun náà fi gbalẹ̀ ibẹ̀ yẹn náà fi gbalẹ̀ lọ nìyẹn lọ́wọ́lọ́wọ́ Yorùbá. Ogun yẹn wọ́n tún rẹ́dí àti jà bọ̀yì tí ó wàá burú jù bẹ́ẹ̀ ni pé kó má jẹ́ pé Aláàfin ní wàá lọ fi tiẹ̀ kó bá àwọn ọba Jẹ́bà àtọba Àṣàwò ṣe é pé wọn ò fún wọn lówó oṣù, ṣùgbọ́n pé wọ́n sì ń wà lórí tó ọba yẹn, ìyẹn náà tó lọ́tọ̀. Ṣe rí, ó dàbí ọ̀rọ̀ tí Yorùbá sọ ni pé orí ní fi níjọba, ìwà níyọ ní kò ń bẹ̀. Tó tó ṣe bí òwe Ifá ló sọ, orí ní fi níjọba, ìwà níyọ ní kò ń bẹ̀. Torí ó kó ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ ń sọ nípa kábíyèsí Aláàfin Ọ̀yọ́ pé ẹ sóun ló yẹ kí fọ́ mú, ẹ sẹ́yìn tí ò ní wà ló yẹ kí fọ́ mú. Ìwà kọ́. Ẹ lọ bèrè owó dáadáa lọ́wọ́ àwọn babaláwo, wọn ò tù tó ti sọ fún yín. Orí ní fi ní jọba, orí tí ò bá jọba inú ó yọ orí ọba ni. Orí ọba fi ní orí ní fi ní jọba, ìwà ní yọnu kúrò lọ́ba. Nítòótọ́ orí rẹ̀ lè jọba, tó o bá ti wá níwà ọba, orí ìwà rẹ̀ ó yọ kúrò lọ́ba. Orí máa ń fìyàn jọba ni, orí tí ó jọba yóò jọba dandan, ṣùgbọ́n wàá bú ó lè jọ ní lọ́ba. Ní Yorùbá tí wọ́n ní orí ní fi ní jọba, ìwà ní yọnu kúrò lọ́ba. Ẹ jẹ́ sáré kọ ka lẹ́tà náà, lẹ́tà táwọn Ìlọrin Emirate Youth Development tí wọ́n kọ jáde. Ẹ̀yin sáré, jẹ́ sáré ka lẹ́tà náà. The Ìlọrin Emirate Youth Development Association has expressed concern over the recent visit of Aláàfin Ọ̀yọ́ to communities within the Ìlọrin Emirate, describing it as a breach of establishment traditional protocols. Wípé wọ́n fẹ́ mú tradition Yorùbá, ṣé ẹ ti rí sáwọn pé tradition Yorùbá báwa ṣe ń dádé, wípé wọ́n fẹ́ mú wọ Kwara State. Ìtàn claim láàrin ni pé Kwara State tí ó kèsì tí wọ́n ti ń dádé o, wípé ìtàn Aláàfin lọ sí ń bẹ̀ ni pé ó fẹ́ mú tradition bó ṣe ń dádé wọ Kwara State, torí ní lọ́wọ́ ní Kwara State gangan sí báyìí, àwọn emir wọn ò regard ẹni tó ń jọba aládé, wọn regard wọn as onígèlè ni. Okay, ó ní in a statement jointly signed by the national president, Alhaji, national president of àwọn Ìlọrin youth kìíní yẹn, Alhaji Muhammed Uthman Jagunmọ, and national public secretariat, Alhaji Abdullahi Abdulfatai Olóyin, and made available to Just Event Online TV, The association alleged that the visit to Sao and Jebba communities in Moro Local Government Area occur without the prior notification or approval from the Emir of Ilorin. Wípé ibi tí wọ́n lọ yẹn o, wípé kí wọ́n tó lọ síbẹ̀, ó yẹ kí wọ́n notify
Emir Ìlọrin.
Emir Ìlọrin. Ṣé ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n gbọ́dọ̀ dìdì tán sọ, ṣé gbọ́dọ̀ dìdì nìyẹn? But kókó tó wà níbẹ̀ ni pé kò ọ̀rọ̀ tí Aláàfin lọ sọ́mọ̀ gangan ni, torí pé ṣé ó possible kí n sọ pé mo fẹ́ lọ kíyàn nílùú kan? Ok, kí mo fẹ́ kíyàn nílùú kan, kí wọ́n ní máa kọ́ lọ notify nìkan? Does that make sense pé mo fẹ́ lọ kíyàn nílùú kan, màá kọ́ notify emir? Ok, tẹ́yìn bá lọ sílùú tí ò notify, torí ọjà nígbà tí wọ́n fẹ́ lọ tí kábíyèsí Aláàfin tó fẹ́ lọ kí emir Ìlọrin, ta náà notify? Nígbà tó fẹ́ lọ kí Sátánì Sokoto, ta notify? Nígbà tó fẹ́ lọ kí Olúwo, ta notify? Àmì ọlọ́ba tó ti lọ kí tí wọ́n notify yẹn kan. So kí wàá tó pé mo fẹ́ lọ yẹ kẹ́nìkan ní Kwara State, má gbúdọ̀ kọ́ notify ẹnìkan, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. So ohun tó kọ síbẹ̀ ni o mọ ló ń sọ pé kì í ṣe notify gẹ́gẹ́ ni, but táyé bí kábíyèsí Aláàfin dé débẹ̀, wọ́n kàn kí wọn, àníkáwá kí yín o, ojú òní tí yìí o, tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tán sì ṣàdúrà tán súre fún everybody tí wọ́n sì kú ń bẹ̀, ọ̀rọ̀ yóò mọ̀ ní jẹyọ, wọn ò rí bí normal thing ni. But kábíyèsí wá dìbò, àwọn sọ pé ẹ Ọ̀yọ́ ló ní Jẹ́bà ní state own state, Jẹ́bà ló lọ́yọ̀ ní state own state. Kẹ́ ẹ wá bàdàn, kẹ́ ẹ lọ́yọ̀ Ìbàdàn ló lọ́yọ̀ gan, wọn ò ní bá yín fà. Kẹ́ ẹ lọ sí Ìṣẹ̀yìn, kẹ́ ẹ lọ sí Akílà látẹ, kẹ́ ẹ ní bá Ọ̀yọ́ lónìí, wọ́n sì mọ̀ wòyìn ìran ni wọ́n wá cross lọ sí Jẹ́bà. Ẹ dúró lọ ní kẹ́ ẹ lọ́yọ̀ lónìí lọ́rin, kí wọ́n fi igi fọ yín lórí, ẹ wá lọ Jẹ́bà. Ìlọrin Emirate Youth Development described the development as disregard for the authority and position of the Emir Ìlọrin, who also serves as the chairman of Kwara State Council of Oba. Wípé lílọ ọbẹ̀ yẹn o, tí wọn ò fún Emir Ìlọrin gbọ́, wípé ó serve as disregard, wípé wọn ò tiẹ̀ regard Emir Ìlọrin rárá, wípé kí wọ́n tó lè wá síbẹ̀ yẹn, ó yẹ kó yẹ kí Emir Ìlọrin ó gbọ́. Àyíká Emir Ìlọrin ó gbọ́ yẹn, wọ́n ò mọ̀ jojú Emir Ìlọrin ni. The group further characterized the visit as an intrusion into the Emirate domain, stressing the establishment custom require due to consultation and adherence to protocol before the engagement can take place. Wípé ẹkún ti jẹ́ kí ó jẹ́ kí wọ́n ti jẹ́ kí wọ́n tó lè ṣerú nǹkan báyẹn, ó yẹ kí wọ́n ti jẹ́ kí Emir Ìlọrin kó jẹ́ kí wọ́n gbọ́. Lẹ́tà ń pọ̀ bẹ́ẹ̀, lẹ́tà ń pọ̀ láti ọ̀dọ̀ àwọn Ìlọrin Youth Association wọn tí wọ́n kọ jáde. Wọ́n tún kọ sísàlẹ̀ o wípé àwọn tó ń inform Governor Ṣèyí Mákindé, àwọn inform Emir Ìlọrin, Governor Ìlọrin Abdulrahman Abdulrazak, wípé kó jọ kó bá wọn ṣègbésẹ̀ kíákíá lórí ẹ̀, wípé kí wọ́n jáwé gbéjẹ́ fún kábíyèsí Aláàfin. So mo wá rí fọ́nrán kan tí ìkan lára àwọn bàbá yìí tí wọ́n sọ online. Màá play fọ́nrán náà. So ọ̀tọ̀ lójú táwọn fi ń wò ó, jẹ́ n play fọ́nrán náà. Ojú táwọn fi ń wò ó ni pé n tí kábíyèsí Aláàfin ṣe yẹn, wípé kò burú, wípé in fact tí kábíyèsí Aláàfin tán bá lè mú rẹ̀ pọ̀ wá sáàrin àwọn lọ́balọ́ba yẹn, wípé kò bá mọ̀ dáa gan o, wípé tán mú rẹ̀ pọ̀ wá láàrin Emir Ìlọrin àti àwọn ọba Sàó àǹkó, kò bá àìrẹ́pọ̀ wo lẹ fẹ́ mú wá? Ìrẹ́pọ̀ wo? Ṣé bẹ́ẹ̀ di jẹ́ state yín? Ṣe ìrẹ́pọ̀ tẹ́ fẹ́ mú wá ni pé ẹ sọ fún wọn pé ó yá o, ẹ̀yin náà ẹ lọ gba láwà ní o? Àbí ìrẹ́pọ̀ tẹ́ fẹ́ mú wá ni pé nígbà wo ti fún yín salary, èmi kábíyèsí Aláàfin Ọ̀yọ́ yìí mọ̀ fún yín salary o? Tẹ́ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ gan, Ṣèyí Mákindé ní sanwó tiẹ̀ náà. Ẹ jẹ́ sáré gbọ́ fídíò, ẹ jẹ́ sáré jọ wo fídíò yìí. Ojú tẹ́lẹ̀ mi ò fi wọ̀rọ̀ ọ̀tọ̀.
Bóyá ni ẹ gbọ́ wípé Aláàfin of Ọ̀yọ́ lọ sí ilẹ̀ Jẹ́bà, wọ́n dẹ̀ lọ sí ilẹ̀ Ṣàhó. Àwọn ọba méjèèjì ni wọ́n jẹ́ ọba ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wo gbogbo àṣà wọn níbẹ̀ yẹn àti èdè tí wọ́n ń sọ lẹ́nu, èdè Yorùbá ni. Ṣùgbọ́n àwọn ní pé àwọn ò ní tẹríba fún emir lásọ pé káwọn máa jẹ́ emir, ọba Yorùbá làwọn.
Irọ́, irọ́. Ṣé ẹ mọ ẹ sọ̀rọ̀ kí báyìí pé tẹ́ bá wo Èdè tán sọ ń Jẹ́bà àti Sàó, èdè Yorùbá ni. Wípé àwọn ọba yẹn wọ́n lè láwọn onítẹ̀ríba fẹ́míà. Iye èdè wọn náà sọ ń lọ ní náà síbi Yorùbá wọn sọ ń lọ ní náà, àbí ó ti jẹ́ pé Sàó àti kíní ni wọ́n sọ Yorùbá? Yorùbá ni wọ́n sọ lọ ní náà. Ìlọrin náà, Yorùbá ni wọ́n sọ. Ìlọrin náà, Yorùbá ni wọ́n sọ. Ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ develop point, but ẹ sọ wípé ẹ tẹ́ bá ní ká wo Sàó àti Jẹ́bà, Yorùbá ni wọ́n sọ. Ìlọrin náà, Yorùbá ni wọ́n sọ. Wọ́n kàn ń dádé gèlè ni. Ẹ jẹ́ n bọ́ síwájú.
Láti ìgbà yẹn, bí ọdún láti 2001 tí àwọn bàbá ẹ̀ ti jọba, wọn ò gba salary o. Ìyà sì ń jẹ wọ́n, oríṣiríṣi àwọn àbùkù ló kàn wọ́n. Mo wá rò pé bóyá Aláàfin Ọ̀yọ́ wọ́n gbọ́ nípa àwọn nǹkan yìí, wọ́n á ní já wọn lọ ṣàbẹ̀wò síbẹ̀. Ńgbà wọ́n débẹ̀, mo mọ̀ pé wọ́n ó jọ tẹ̀ kó dúró sọ àwọn ọ̀rọ̀ kan. Gbọ́n parí ìrìn àjò, àwa nìkan parí ẹ̀ sọ́dọ̀ emir. Ọ̀rọ̀ tó jáde lọ́dọ̀ emir ni ó jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Ìgbà tí ọba kí wọn tó ṣe gbogbo rẹ̀ tán, emir náà sọ̀rọ̀. Emir ní àà, ó lè kàn déédéé lọ sọ́dọ̀ ọrú àwọn èyí òun láì bá jẹ́ pé o gbọ́dọ̀ mi kọjá, o gbọ́dọ̀ kọ́kọ́ rí mi, wàá gbàṣẹ sí pé ṣé kó o kọ́kọ́ débẹ̀ àbí o má débẹ̀ o. Bàbá fún ọ láṣẹ pé kó o lọ ni kó o tó lọ. Ẹ gbọ́.
Ọ̀rọ̀ yẹn ṣẹ́ pé kó wá gbàṣẹ yẹn, ọ̀rọ̀ dandan ni, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ibi tẹ́mi Ìlọrin lọ lẹ́yìn ò tí ì dé. Ibi tẹ́mi Ìlọrin lọ ni wípé tí Aláàfin bá fi lè bá wọn ṣe, tálàfin fi lè ń débẹ̀ tó ń sọ wípé Ọ̀yọ́ ló ní Ìlọrin, statement tó ń bí wọn nú nìyẹn, Ìlọrin ló lọ́yọ̀ọ́, wípé òkè ẹ wípé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló lọ́yọ̀ọ́, wípé òkè Aláàfin torí pé látìgbà táwọn ti fìyà jẹ ọba Ṣàó àtọba Jẹ́bà, wípé Aláàfin, àwọn Aláàfin bẹ́ẹ̀ nípa Aláàfin ló fẹ́ bá wọn kọ yà ní táwọn rí nìyẹn. Bó lẹ yóò ṣe fẹ́ lọ kíyàn kí Kẹ́mi Ìlọrin gan sìn kó fẹ́ wá kí ọba kan ní Ọ̀yọ́ State, kí Olúbàdàn wa kó fẹ́ kọ́lé Ọ̀yọ́ wá kí ọba kan nìbàdàn àbí lágbègbè Ìbàdàn, kí Olúbàdàn wa sọ pé ẹ ó yẹ kó wá kó gba àṣẹ lọ́wọ́ òun, kò sọ̀rọ̀ ńbẹ̀. Bọ́yìn tẹ́ wá ṣe ńbẹ̀ gangan ní tí kábíyèsí Aláàfin fẹ́ sá síbẹ̀ yẹn gan ní Emir react sí pé kí ló wá ṣe, táyé pé wọ́n kàn débẹ̀ wọ́n kiri àwọn ni, kò sọ̀rọ̀ ńbẹ̀. Wípé wọ́n á gbàṣẹ yẹn, ọ̀rọ̀ náà dandan ni, ọ̀rọ̀ pònú ni pé èyí ó sì fẹ́ lọ kíyàn tí yẹn lọ gbàṣẹ ń bì kan.
Ṣé emir ló ní àwọn ọba Yorùbá ni àbí Yorùbá ló nílẹ̀? Wẹ́ ẹ má jẹ́ ń drag ẹ̀, ẹ kàn pàdé mi ní comment section, but ó ń gbé mi nínú ló jẹ́ pé bó bá jẹ́ pé ọ̀wọ́ ọba Ọ̀wọ́ Adé lè ṣe yìí kó ṣe láṣeyọrí, a jẹ́ pé nítòótọ́ ó jẹ́wọ́ bàbá bàbá tó bí ni ẹ́, ó jẹ́wọ́ Aláàfin yìí tí jẹ́ gan fúnra lára rẹ̀. Àwọn Yorùbá ò ní máa wò ó nìṣó báyìí o kákan.
Ẹ wò, ọ̀rọ̀ kò sọ̀rọ̀ mi tẹ̀ sọ, ẹgbọ́n tí a bá ń sọ, ó ní tó bá jẹ́ pé yìí tí Aláàfin fẹ́ ṣe yìí tí wọ́n bá lè rí ṣe délẹ̀, á jẹ́ pé á gbà pọ̀ ọmọ ọkọ ni wọ́n tòótọ́. Yé pírẹ́sì Aláàfin kò jẹ́ agbọ́rọ̀. Kí l'Aláàfin lọ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí l'Aláàfin fẹ́ ṣe? Sálàfin ó kún wọn kó Kwara State, yóò kún wọn sọ̀yọ́ State ni. Aláwọn tán dìde tán ti pa sílẹ̀ kó lórí ìtàn wèrè. Kí l'Aláàfin fẹ́ ṣe? Ṣé yóò kọ́ ọba Sàwọ́ àtọba Jẹ́bà, yóò kó wọn kó Kwara State wá sọ́yọ́ State ni? Àbáláàfin yóò mọ̀ fowó tó pa l'Amẹ́ríkà ń tiẹ̀, yóò fi mọ̀ sí salary wọn. Tẹ́ ẹ bá fẹ́ tẹ́ lọ kí wọn, yé lọ kí wọn. Tẹ́tì alẹ́ àzẹ́mẹ́sì kẹ́kẹ́ tẹ́ fẹ́ ṣe gan, tẹ́ láwọn nǹkan tẹ́ fẹ́ ṣe, ọba mọ bí yóò ṣe sọ̀rọ̀, tẹ́ láwọn àzẹ́mẹ́sì tẹ́ fẹ́ ṣe, tẹ́ láwọn àrègbè tẹ́ fẹ́ ṣe, ẹ fọ ẹ àgbàlagbó fọ̀rọ̀ síkùn tani bọ̀dí níbi tá a ti ṣe tàbí ìnàlẹ́ sọ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló lọ́yọ̀ọ́, sọ̀rọ̀ ń bá pọlọ mú ni. So definitely sẹ́yìn tẹ́ sọ yẹn, ó ti yẹ kí Emir Ìlọrin ọmọ rí yín pé yes, ẹ fẹ́ wá da state òun rú ni. Emir Ìlọrin yẹn lórí gbogbo traditional ruler ní Kwara State. Akẹlẹ onígbà akẹlẹ owó gèlè ni bákàdígbò ṣe kéré tó olólórí rẹ mọ kágàrí kò wọ níkà olólórí rẹ mọ. So ọ̀rọ̀ yẹn sìn ó ti dàrú tipẹ́ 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 tipẹ́. Ìjọba tá à ń lò láyé òde òní, ó ti pín ìlú ìlú fún kálukú, ó ti pínlẹ̀. Gbogbo táwọn ń jà fún tẹ́lẹ̀ náà ni pé throne Emir Ìlọrin yẹn, throne ọba aládé ni, throne ọba aládé ni. Wọ́n olóyìn sọnù fídíò tí wọ́n kọ́ play, wọ́n láwọn ti jagun ẹ̀sìn, àwọn àbá àwọn Alimi, wọ́n ti pa àwọn Yorùbá tó wà ń bẹ̀, wọ́n ti jagun ẹ̀sìn, wọ́n ti fi gbabẹ̀. Ṣùgbọ́n ara táwa lè níta lè ṣe ni pé Wọ́n fẹ́ lé àwọn ẹlẹ́bọ kú, àti lè gbà kún ẹlẹ́bọ kú tó ẹlẹ́bọ lónìí lẹ̀. Tásì wá sí media, àmọ́ sọ̀tàn náà ni pé Yorùbá wà lánìí lọ́ní. Ẹ pa àwọn àbá lẹ́fi gbẹ lẹ ẹ pa àwọn àbá wa tó wà ń bẹ̀ lẹ́fi ń dádé. Kè wá ṣe gbówó tàn yẹn ò dàrú. Sọtí ìwà fi dá sọ̀rọ̀ òun, ọpọlọ yóò fi dá sí i. Kè wá sí pé Aláàfin wa lọ bẹ̀ yẹn láti wọ́n lọ́mọ create another enmity láàrin Emir Ìlọrin àtàwọn ọba yẹn. Wàhálà l'Aláàfin fẹ́ dá sílẹ̀ fún àwọn ọba yẹn báyẹn. Historical fact lẹ́yìn wò, emir Aláàfin jẹ́ emir lọ in history, emir lọ ni Aláàfin jùlọ in history, bẹ́ẹ̀ ni. But as at is today, pẹ̀lú ọjọ́ orí yàrá yẹn, pẹ̀lú connection yàrá yẹn ti ní, pẹ̀lú years yàrá yẹn ti lò ní tó yẹn, ó jọ Aláàfin lọ ní gbogbo nǹkan pẹ̀lú connection yàrá yẹn ní. Bọ̀tá wá ti fẹ́ sọ̀tàn ipe ọmọ Yorùbá, ẹ mọ̀ pé a máa ń gbéraga, ẹ̀yìn àgàgà wọn mọ̀ Ọ̀yọ́ ìgbéraga pọ̀. Ah, Aláàfin bàbá gbogbo ẹ oníkìlì kan, emir jùlọ, emir ní in personality, wípé in personality, pé in personal tábẹ́ mọ̀ tọwọ́ bọ̀ tọ̀rọ̀ mọ̀ tí bá láàfin lónìí lẹ̀ tóbi dé Kwara láyé àtijọ́, wọ́n ti pín ní ẹ̀sìn. In personal báyìí, emir ju Aláàfin lọ, emir lọ ni ó ju Aláàfin lọ. Bọ̀tá tó wá ro history tó Aláàfin, ó ju tó emir lọ ni lọ, but in personal, emir lọ ni ó ju Aláàfin lọ. Emir lọ ni in personal, in throne, ó ju ọba Sàó lọ àti ọba Àjẹbà. So wípé emir lọ ni ò lágbára láti ní wọn yọ wọn. Emir lọ ni náà sí òun náà sì tún dárò ni pé at least emir lọ ni fúnra ẹ̀ mọ̀ pé àwọn wá jagun gbalẹ̀ ni. Emir lọ ní kàn gbójú ni pé kí wọ́n fi wọ́n lẹ̀, ṣùgbọ́n owó oṣù wà ní òní tẹ̀ wọ́n lọ́wọ́. Pẹ̀lú ìtẹ́yìí wá lọ ṣe yìí, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ lọ sọ yẹn, àwọn ìtàn kan wà lẹ́yìn pé a mọ̀ sọ́lá ara wa ni bẹ́ẹ̀ bá lọ sọ́ńta yóò yíwọ́. Ìtàn tí Lájí Àbáàsì ti pa fún yín kọ̀rọ̀, tí ọ̀wà lára Amẹ́ríkà ti pa fún yín kọ̀rọ̀, òun lọ gbé lọ sí gbangba, òun ló wá yọ ọ́ lẹ́hùn Ọ̀yọ́ lónìí jẹ́bà ẹsẹ̀ kábíyèsí aláfẹ́ ẹsẹ̀ agbẹ́jẹ́ mọ́wọ́. Èyí tẹ́ lọ sí yìí, kọ́lọ́ mọ̀jẹ̀ kó jẹ́ ìbàlẹ́jọ́ ọbú fún ọba Jẹ́bà àti ọba Sàwùbáì. Kọ́lọ́ mọ̀ ìwújọ àwọn àbáyẹ dànù, torí ẹ̀ máa lọ ní tẹ́ ń wò yẹn, wọ́n lágbára o. Gómìnà tí ó bá jẹ́ Kwara State, palace emir lọ ni wọ́n ti decide ẹ̀ báyìí, torí wọ́n ti pẹ́, wọ́n ní bagadi olóṣèlú, wọ́n ní bagadi gbogbo ẹ̀, wọ́n mọ̀yàn federal, wọ́n mọ̀yàn l'Ábùjá. Kábíyèsí Aláàfin ọ̀sẹ̀ ìdíjọ́ tẹ̀lé sàbújá ni ẹ̀yìn kọ́tọ̀ ní tébù tí wọ́n fi ẹ̀yìn sí, ọ̀tọ̀ ní tébù tí wọ́n fi ọ̀ní sí. Nǹkan ìfìmọ̀ pé emir lọ lójú yín lọ in personal. Tí emir lọ yín bá wà ní Àbújá ń jọ yẹn, ṣé ń gbọ́, tébù àwọn ọ̀ní lẹ́mí àlọ́ ni ó wà. Níjọ́ tẹ́ ẹ lọ ṣe méjì l'Àbújá yẹn tí wọ́n fi kó ẹ̀yin àtàwọn dìgbòlugi ìwò kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tán kó sórí tébù kan, tán fi Ọ̀ní, emir Sultan Sokoto, tán fi àwọn sórí tébù kan, tó yẹ pé emir Ìlọrin wà ń bẹ̀ jọ yẹn, yóò jókòó pẹ̀lú àwọn Tinubu ni níbi tí Ọ̀ọ̀ni jókòó sí, tí Tinubu jókòó sí, ibẹ̀ ni yóò jókòó sí, torí wọ́n ti pẹ́ ń bẹ̀, wọ́n ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, wọ́n dẹ̀ ti ní connection, wọ́n dẹ̀ ti ní everything. So àjòjì ní mọ́tẹ́lù báṣubàṣu, ọmọlù àtẹ̀jẹ́jẹ́. Kábíyèsí Aláàfin tẹ Ọ̀yọ́, tẹ́fẹ́ travel lọ sẹ́yìn rẹ̀, ẹ lọ ń lọ ọmọlúwàbí kẹ́sì tẹ̀jẹ́jẹ́, ìlú ọmọlúwàbí lẹ lọ bọ̀. Ọ̀rọ̀ tẹ́sán bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ tẹ́sán bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ń pọ̀ o, ọ̀rọ̀ ń pọ̀ o, kì í ṣe pọ̀rọ̀ ń pọ̀, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ẹja máa sọ láàrin ara wa. Tẹ́ ẹ bá fẹ́ ká kó bá ọba Jẹ́bà àtọba Sàwó, ẹja máa sọ tọ̀rọ̀ yẹn láàrin ara wa, ká máa sọ láàrin ara wa báyìí, ká máa fi sawẹ́wà ìpè Ọ̀yọ́ lónìí, Ọ̀yọ́ lónìí Jẹ́bà àtìgbà, Ọ̀yọ́ lónìí Sàwó àgbà, síbẹ̀ lónìí lọ́ni náà ẹ̀ sì lọ pàtẹ́ ńlọ ni. Tó bàbá tó sọ̀rọ̀ tán yìí, àwọn mọ̀ kan mọ̀ sọ̀rọ̀ yẹn ìfẹ́wọ́ Aláàfin ni pé tálàfin balẹ̀ àṣìfù pé mọ́mú rẹ̀ pọ̀ wá. Ìrẹ́pọ̀ tíjọba fún rẹ̀ ti pín. Ìjọba ti fún Kwara State, ó ti fi Emir Ìlọrin ṣe olórí traditional ruler. Ìjọba ti pẹ́ Ọ̀yọ́ State, wọ́n ti fi Ládọjà ṣe traditional ruler, olórí head of secretary lọ́balọ́ba. So tí tálàfin ọba fẹ́ tó wá rẹ̀ pọ̀, Ẹ wá rẹ̀ pọ̀ láàrin Ọ̀yọ́ State náà. Ẹ̀yin àti Rasidi Ládọjà bẹ́ẹ̀ ṣe kọ̀rí sí ayé nì. Ẹ̀yin àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ kọ̀rí sí ayé nì. Ẹ wá fẹ́ lọ mọ́ rẹ̀ ní Jẹ́bà. Ẹ wo ọ̀rọ̀ yẹn ti fẹ́ mọ kábílà jàre wọ̀ ẹ́ lólùfẹ́ wa. Ẹ mọ̀ jẹ́ take it personal. Ẹ jẹ́ àfìtì síbẹ̀ o. Ká tó mọ̀ lọ iléeṣẹ́ Renix, oògùn tá a ṣe lọ́nà ìbílẹ̀ tá a fi wà àti gbòṣe, wọ́n sì ń lu wọn, ó sì ń ta wàràwàrà tí gbogbo àwọn tó ń wà tó ń rògùn wọn tí wọ́n ní onírúurú àrùn tí wọ́n sì ń jẹ́rìí sí pé ah, ògùn lẹ́rẹ́ Renix, oògùn tó dáa ni fún ọ náà. Fún ọ kan tàbí kejì tẹ́yìn náà bá ní onírúurú ìdojúkọ àrùn tó ń bá yín jà ní àgọ́ ara, nọ́mbà tẹ́pẹ́ wọ́n sí ní Renix lọ́lọ́jú fọ́nrán yìí. Kábíyèsí Olódùmarè ó tẹ̀mí wo ní fọ́ ìtẹ̀mí wo ní láṣẹ orí láṣẹ lọ́wọ́ fa mọ́kí wáyé làbọ̀rú ẹ̀ àbọ̀yọ̀ àlàbọ̀yọ̀ pọ̀jù.